Mùsùlùmí, gbogbo ìgbàgbọ́ wa tá a bá fẹ́ mú ní ta bá gbàgbọ́, kó jẹ́ kó wà nínú Al-Qur'an àbí nínú Sunnah. Àwọn kan bẹ tó jẹ́ pé wọ́n gbà yí pé gẹ́gẹ́ bí àwọn Ahmadiyya lápèjúwe, àwọn gbà yí pé Ahmadu Gulam tó dá ìjọ wọn lẹ̀, wọ́n lànà bí Ọlọ́run, tí gbogbo wa náà sì mọ̀ pé inú Al-Qur'an Al-Karim, inú Suratul Ahzab aya 40, Ọlọ́ni ma kana Muhammadun aba ahadin min rijalikum walakin Rasulallah. Ànábì ṣe bàbá fẹ́ni kankan nù yín, òjíṣẹ́ Ọlọ́run ni, wa khataman nabiyyin, òun ní ìgbẹ̀yìn gbogbo òjíṣẹ́ òun. Ahmadu Gulam tó dá Ahmadiyya lẹ̀, olójíṣẹ́ Ọlọ́run lòun. Gbogbo Ahmadiyya sì gbà kó jíṣẹ́ Ọlọ́run ni. Ẹni tí ò bá tó wá gbà kó jíṣẹ́ Ọlọ́run, wọ́n ní kí ṣe kíni, kì í ṣe mùsùlùmí òdodo lọ́dọ̀ títí wọn. Àà, eléyìí tako Kùránì o, ẹ mẹ́jà sírin o. Òun ló fà tíjọba Saudi fi aláwọ̀ àwọn Ahmadiyya láti wọ̀lú Mẹ́kà. Ìlú Pakistan fi kọ́ kalẹ̀ sínú òfin wọn pé àwọn eléyìí ṣe mùsùlùmí. Ẹ dákun, gbogbo àwọn tó bá wà nù Ahmadiyya, ẹja ronú ká yí padà, ẹja padà sórí ẹ̀sìn tó ànábì fi ilẹ̀ fún wa. Ẹ tẹ̀lé Kùránì, ẹ tẹ̀lé àdéhìsì. Ìlànà yẹn tako ìgbàgbọ́ yẹn, tako ìlànà Islam.